Fún tó ti dáwọ́lé, fún tó ti tó parí nínú ayé wa. Ẹni mọ Ísírẹ́lì gbọ́, ẹni mọ Ísírẹ́lì gbà yìí. Bàbá wa gbójú wa sókè sí ọ, bàbá járe ọ. Jésù náwó agbára ńlá sínú ayé ẹnìkankan, sílé ẹnìkankan lónìí. Náwó agbára ńlá, náwó ìṣẹ́gun rẹ, náwó ìdáǹdè rẹ, a ó sì yìn ọ́, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí àti àánú tá a rí gbà sẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó dá wa sí, tó pa wá mọ́ lọ́wọ́ gbogbo. Let's begin to thank the Lord for the grace of God that we have received from the Lord. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ Ọlọ́run yìí ní gbogbo ọ̀nà fún ayé wa. Let's thank Him for the grace of His love towards us. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí òjò bàjẹ́ mọ́ ọ lọ́wọ́, ọba tí òjò dàrú. I want us to begin to thank the Lord and begin to appreciate Him for His grace, of His kindness, of His goodness towards your life. Fún ayé rẹ, fún ayé ọmọ rẹ gbogbo. I want us to begin to thank Him and appreciate Jehovah God for what the Lord is doing, for what the Lord will do. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe àti ohun tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ lónìí. Let's thank Him. Let's give that honor to the one that deserves it. Ẹ ká fi gbogbo ògo àti ọlá fún ẹni tó ní, fún ẹni tó tó gbà yìí o. And because he deserves all our praise. Òun ló tó gba gbogbo ìyìn yìí for his love towards you. Fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé rẹ̀. For his kindness towards your life. Fún oore ọ̀fẹ́ rẹ̀ ní ọ̀nà rẹ̀ gbogbo. I want us to begin to thank him and appreciate him. Pé ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Lord, I thank you. Ọlọ́run, mo yìn ọ́. Lord, I worship you. Ọlọ́run, mo gbé ọ ga. Lord, I exalt you. Ọlọ́run, mo fìyìn fún ọ. Thank him for what he will do in your life. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ṣe nínú ayé rẹ. Ẹ ká tún dúpẹ́ fún ohun tí ó ṣe nínú ayé ọmọ rẹ. Let's thank him. Let's give that honor to him. Olúwa ṣeun. Lord, we give that glory to you. A fọpẹ́ fún ọ. We give that honor to you. A fìyìn fún ọ. We give that praise to you. A fi gbogbo ògo fún ọ. Fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. For what you, God of heaven, is doing in our life. Fún ohun tó ń ṣe nínú ayé wa. Lord, we thank you. Lord, we exalt you. Lord, we magnify you. Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a fi ọpẹ́ fún. We thank you peace of your love. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. We thank you of your grace, of your kindness. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣé, Jésù mà ṣé, Jésù ṣé. Let's begin to exalt the Lord. Let's begin to exalt him. Let's begin to magnify him. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ ní ọ̀nà wa gbogbo. We thank you, God. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a yìn ọ́. We thank you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's exalt him. Let's magnify him. Let us give that our praise to him, that honor to his name. Ẹ ká dúpẹ́ ká fi ìyìn fún orúkọ rẹ̀, fún ohun tí ó ti pinnu tí ó ṣe lónìí o. For what he has prepared to do in your life, for what he has prepared to do in your family, fún ohun tó ṣe ní ilé rẹ̀. We thank you, God. Adúpẹ́, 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 adúpẹ́ fún ìyanu rẹ̀. We thank you, God. We thank you, God. We thank you, God. We worship you, God. We exalt you, God. We magnify you, God. We thank you, God. We worship you. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ fún oore ọ̀fẹ́. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ o. We honor you, we honor you, we honor you, we honor you for your name. Adúpẹ́ fún orúkọ rẹ tó fi fún wa. Èyí tó jẹ́ bí agbára fún wa. Adúpẹ́ fún orúkọ rẹ. Let's begin to thank him for his name In our life. Let's thank Him for the name of Jehovah God. Ẹ ká dúpẹ́ fún orúkọ rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún orúkọ rẹ̀ ní ọ̀nà wa gbogbo. Olúwa o ṣeun. Ọlọ́run Ísírẹ́lì, o mà ṣeun. Jésù ṣeun, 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 ṣeun. Jésù ṣeun. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣeun. A yìn ọ́, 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 a yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fún ọ lóore ọ̀fẹ́ yìí. The Lord has given you that grace to be alive. Ọba tó pa wá mọ́, ọba tó dá wa sí. Jésù ṣé o, Jésù ṣé o. Let's thank him. Let's give that honor and praise to him. Ẹ ká fìyìn fún Olúwa torí pé ó ṣeun, nítorí àánú tirẹ̀ dúró láéláé. We exalt you. We magnify you. A yìn ọ́, a yìn ọ́ fún oore ọ̀fẹ́. Ó wá dúpẹ́. Jésù ṣeun. Thank him. Thank him. Thank him. Thank him. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ ká tún dúpẹ́ fún ìwà láàyè. Ẹni tó lè yìn inú ayé yìí náà ní alààyè. Alààyè. Alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ ọba tó jẹ́ kí Sátánì ara iṣẹ́ rẹ̀ ní pé kó lu èèyàn pa o. Is part of his job to kill. Ọba tí ò gbà láàyè nínú ilé rẹ̀. Dúpẹ́ fún oore tó ṣe. Tó jẹ́ bí agbára fún wa. Jésù ṣé o. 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 Olúwa ṣé o. Olúwa ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Thank him. Give that your love for him. Show the appreciation of his grace towards you, of his kindness, of his faithfulness towards your life. Fún oore ọ̀fẹ́ rẹ̀ fún ayé rẹ̀ àti àánú rẹ̀ nínú ọ̀nà rẹ̀ gbogbo. Olúwa ṣeun. Olúwa ṣeun. Kí ní fi san re fún ìwọ Ọlọ́run? Ohun tó ṣe fún mi, èmi ó máa gbé ìgbàlà. Èmi sọ pé gbèsè ọpẹ́ mi pọ̀. Jésù ṣe o, o ṣe o, o ṣe fún ìpèsè rẹ, for your provision, fún ìdúrótì ẹ o. Ọba tó sẹkún wa dẹ̀rín. Thank him. Ọba tó ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ayé wa. The one that love us so much. Ọba tó fẹ́ wa lọ́pọ̀lọpọ̀. We thank you. Olúwa ṣeun, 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 Olúwa ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Wọ́n yìn ọ́ o, Ọlọ́run mi o. A ó yìn ọ́ o, Ẹlẹ́dàá mi o. Adáni máa sì règùn, ó yìn ọ́ bàbá, ọwọ́ rẹ̀ dà. Wọ́n yìn ọ́ o, Ọlọ́run mi o. Wọ́n yìn ọ́ o, Ẹlẹ́dàá mi o. Adáni máa sì règùn, ó yìn ọ́ bàbá. A ó yìn ọ́ o lórí ọmọ o, Ọlọ́run wa o. A ó yìn ọ́ o lóhun tó ṣe Ọlọ́run mi o. Adáni máa sì règùn, ó yìn. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yìn ọ́ o lórí iṣẹ́ Ọlọ́run mi o, ohun tó ṣe. Ó yìn ọ́ o, Ọlọ́run mi o, ọwọ́ rẹ̀ dà. Adáni máa sì règùn, ó yìn ọ́ bàbá. Ọba tó ṣàánú ayé rẹ̀ ni mo fẹ́ kó yìn sẹ́. Òun ni kò ń sì règùn. Òun ló dúró tì ọ́, tó pa ọmọ ní ọwọ́ ewu gbogbo sẹ́. Ó yẹ ká fọpẹ́ fún Ọlọ́run tó pọ̀ nípa tagbára yìí. Ọba tó dótàyé rẹ̀ o, tọmọtọmọ, tilétilé. N ó yìn ọ́ o, Olódùmarè, Ọlọ́run mi o, ọwọ́ rẹ̀ dà. N ó yìn ọ́ o, Ẹlẹ́dàá mi Lórí ilé, ó ṣé lórí ọmọ. Bàbá, ẹ ṣé gan. Oníyàbí yẹ́sì yọ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí tó ṣàánú ayé rẹ̀. Bàbá, ẹ ṣé gan. Oníkábíyèsí bàbá mi ń ṣe. Ọba gbogbo ayé. Bàbá, ẹ ṣé gan. Ọba, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbà ọ́ lọ́wọ́ ikú. Ọba tó gbà lọ́wọ́ àrùn. Ayé máa fi ń lo ayé ẹni ní ọba tí òjò rí rẹ̀ gbà á. Thank Lord Jesus. We exalt your name. We lift our voice before you. Thank him in appreciation heart. Fún ọkàn tó mórè, dá ògo padà fún Ọlọ́run yìí. Kò sóhun tá a dá ṣe. Kò sóhun tá a ní. Kò sóhun tá a mọ̀. Ọlọ́run ó ṣeun. Jésù ṣe o. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Àwa yóò máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì rẹ̀ fóore tó ṣe. Èmi ó máa yìn ọ́ Olúwa. Mo fẹ́ kó o jẹ́ ọlọ́pẹ́ sí Ọlọ́run alààyè. N ó máa gbógo rẹ̀ ga o. Ògo Jésù. N ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀ lórí ọmọ gbogbo. Èmi ó máa yìn ọ́ Olúwa. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ni. N ó máa gbógo rẹ̀ ga o. Ògo ńlá n ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì o. Kí gbogbo ayé ó yá dúpẹ́ lóore tó ṣe. Èmi ó máa yìn ọ́ Olúwa. Kábíyèsí mi. N ó máa gbógo rẹ̀ ga o. N ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Ẹ̀yin ni bàbá tó tó bàbá tó tó bàtọ̀ tó ju bá ẹ̀yin ni bàbá tó tó bàbá tó tó sáyà. Ìkàpàyẹ́lì máa sáǹdì àbò. Ẹ̀yin ni bàbá tó tó bàbá Ọlọ́run mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ̀yin ni bàbá tó tó bàbá ní bàbá tó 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 ju bàbá, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá, ẹ̀yin ni bàbá. Óyá óyá o, tó tóbi jù Olódùmarè, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni Jésù ni, ẹ̀yin ni bàbá alágbára gíga ní bàbá tó ju bàbá lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà ọ́. Jésù ṣe fún oore tó ṣe fún mi o.
Ohun tó ń fẹ́ lọ́wọ́ wa, that's the one thing that he want from you. Kò ń ṣe pé ohun tí ò ṣe ló fẹ́ gbọ́. Ohun tó ṣe yẹn, but kò tó nà án. Nǹkan tí mo ṣe ń fẹ́ mi sì gbà náà. Ilé tó sì fún ọ náà, kò dúpẹ́ lórí rẹ̀. That thing that he has done for you, that has given to you, just give thanks to it. Mo ṣe ń béèrè kí ni ẹni tí rí. Dúpẹ́ ilé tó fún ọ yẹn náà. Kò wá lè gba ilé tó ń wá yẹn. Torí pé ó sọ fún wa, enter his gate with thanksgiving. That's the principle of God. Going to God is the principle. Going to God, there's a rules to go to God. You have to enter ẹnu ọ̀nà ẹ̀ pẹ̀lú ọpẹ́ ni wà. Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ wo àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn gbà ojú gbogbo àwọn èèyàn lọ́wọ́. You are too much. There is no one like you. Ọlọ́lágbá lórí gbogbo. Kò sẹ́ni tó dàbí ẹ. Ọlọ́run fẹ́ o. He want it. Ẹ kò kí ànípa mi, kò fẹ́, kò tí ẹ fẹ́ gbọ́ mi lẹ́nu rẹ̀. Ohun tó fẹ́ kó pé mo fún ọ ní iyè. You are in your right mind. Ọ̀pọ̀lọpọ̀ wà nù ayé bẹ́ẹ̀ tí ò wá o. You are still in your right mind. Ọpọlọ rẹ pé, orí rẹ pé. Bẹ́ẹ̀ ni, ó ti ẹ̀ tún ju àjọ Ṣómólú lọ. Orí rẹ pé. Thank him. Lord, we thank you. Lord, we thank you. Lord, we exalt you. I appreciate you for the grace that you have given to me. Olúwa, fún oore ọ̀fẹ́ tó fún mi. Pé fún ìpèsè rẹ nú ayé mi. Pé tó bá mi dé yìí, pé mo kó ò ní fi mi sílẹ̀ mbẹ́. Thank him. Mo mọ̀ bẹ́ẹ̀. I know that you will not leave me. Ó ní fi mí lẹ̀ sínú eléyìí. Mo mọ̀ pé mi lè bá ilé ìkú, mi lè bá ilé ẹ bẹ́ẹ̀ ni. Lift your voice and thank him. Appreciate him and give that honor to him. Appreciate the Lord for that grace of God, for the mercy of God in your life, for the kindness of God over you. In the name of Jesus, Lord, we thank you. Lord, we exalt you. I worship you. I honor you. I praise you. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. A yìn ọ́ fún ohun tó ń ṣe. A yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olùgbàlà. A yìn ọ́, ọba mímọ́. We thank you. In Jesus' name we pray. Mo fẹ́ mọ̀ pé ìjẹ́ gbogbo ẹ̀ tàn lórí YouTube, whether Twitter, ìjẹ́ ẹ̀ ń gbọ́ mi clearly or kíní yẹn kùn? I don't know. I'm trying to see whether if you are there on YouTube or Facebook, anywhere, or Twitter, are you hearing me clearly? Or kàn kùn bí oyin gan ni? Hallelujah. Praise the Lord. Are you hearing me? Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, mo wá. Forgive me all my sin. Father, forgive me all my iniquity as I come to you, O God. Lord Almighty, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo ṣe sátọ̀ wá Ọlọ́run. Let's lift our voice and begin to ask the Lord that the Lord Jehovah God to forgive every sin in our heart, in our life. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, dárí àṣedédé mi jì mí. All my sin that may be. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tó lè dá níwájú Ọlọ́run. Ohun tó tún lè dá ìdúró ní ẹ̀ṣẹ̀ that will not allow us to experience God. That's one thing again is sin. Intayabayakaya. Ẹ̀ṣẹ̀ àìgbàgbọ́, the sin of unbelief. Ẹ̀ṣẹ̀ àìgbàgbọ́ náà lè díyàn lọ́wọ́ o. Ò gba ohun tí Ọlọ́run gbọ́, ò gbọ́ ọ̀rọ̀ o, èèyàn ò gbọ́ Ọlọ́run gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. You are not believing God according to his word. Lift your voice and ask the Lord, my Lord and my God, Ọlọ́run mi, forgive me all my sin. Imbalapalotukolapate. Ẹ pe orúkọ Jésù dáadáa. That the Lord God of heaven, Ọlọ́run tó pọ̀ nípa agbára, forgive me all my sin, cleanse me from my very iniquity. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ǹdàyà kàtó ìmàṣà, fi ẹ̀jẹ̀ rẹ̀, the blood of you, fi wẹ àbàwọ́n ayé mi. That wrinkle in my heart, ẹ̀ṣẹ̀ yẹn ní ọkàn mi, that spot, that wrinkle in my life, ẹ̀ṣẹ̀ inú ayé mi, in my life. Father, let your blood wash it away. Take it away from me. Olúwa, gbà lọ́wọ́ mi. Nkapali masai kataya. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, gbà lọ́wọ́ mi. You know what it is. O mọ tó jẹ́ o. Ìkàpá ìkàpá, I know what it is. Mo mọ tó jẹ́ o. Ask the Lord. Olúwa, gbà lọ́wọ́ mi. Take it away from me. Olúwa, gbà lọ́wọ́ mi and give me that your spirit. Olúwa, gbà lọ́wọ́ mi kó fún mi ní ẹ̀mí tirẹ̀. Somebody pray and tell the Lord that Lord should take away That sin away from you and give you his spirit. Olúwa, gbà lọ́wọ́ mi kó wá fún mi ní ẹ̀mí tiẹ̀. Oh, somebody pray that prayer. Ẹnìkan gbà lánàá kó gbàdúrà. The Lord should take away the sin away from your life. Olúwa, gbẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi o, and give me that your spirit. Kó wá fún mi ní ẹ̀mí tiẹ̀. He says he's going to take the stony heart away from us. Olóhùn ó mú ọkàn òkúta òun wa and he will give us the heart of flesh. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, gbà lọ́wọ́ mi lónìí ní orúkọ Jésù. Ọlọ́run, mú kó nu ayé mi. Ask the Lord to take it away. Maya tataya makoto kayaba. Ẹ pe orúkọ Jésù. Somebody pray that Lord Jehovah God should take it away. My Lord and my God. Maya kusonto. Somebody pray that prayer. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Sometimes there are many things in our life that we not take note of it. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà ní ayé wa and we thought it's because it's a little thing. Many of us, we look at the bigger sin. A máa bẹ̀rẹ̀ sí wọ ẹ̀ṣẹ̀ ńlá. Èmi ò kí ń ṣe yẹn o. And those little things in our life also can destroy all before the Lord, can hinder us. We focus, mi kò ń pààyàn, mi pààyàn, mi ṣàgbèrè, mi ṣe mi kọkùnrin, mi kóbìnrin. All those things, all those big things, we think that is all. Pé ẹ̀ṣẹ̀ yẹn ni ìgbà tí mi ti ṣe yẹn, especially ilé ọkọ mi mo wà, mi kúrò mi ilé ọkọ mi mo wà, ilé ìyàwó mi mo wà. So we don't really focus on those things. Jẹ́jẹ́ mi mo máa lọ. But those little things in our life, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké yẹn máa yé wa, also it can hinder us from God's blessing. Mi dáràn náà, mi ṣọ̀daràn. So we look at the bigger sin. Ohun tá a pè ní ẹ̀ṣẹ̀ ńlá. Bẹ́ẹ̀ pé gbogbo àṣòdodo ní ẹ̀ṣẹ̀. All sin is sin. There is no bigger before God. Ìjìyà ẹ̀kọ́ lè yàtọ̀ ní ìjìyà lè yàtọ̀. Ìjìyà, the punishment probably different. Ó lè yàtọ̀ ìjìyà yẹn. But everyone also can produce the work of Satan to kill, to steal and to irọ́ lè pààyàn. Irọ́ náà lè kó báyàn láyé tó yẹ pé àbáyé olú ẹ̀jẹ̀. So there's no bigger sin, there's no small sin. He said all level level is all, but we focus on those things. I'm a married man, I'm a married man, and all those things, those ayẹyẹ mi mọ́ lọ níbo, those little things in our heart. Gbogbo ẹ̀ṣẹ̀ kékeré, ìbínú yẹn lásán, ìbínú yẹn gan lè ti sọ àìdáríjì ọmọ nìkejì ńkọ́ láìláì lè dáríjì mi lè bá ṣe níbo ẹ o wọn bá ti ṣe báyìí wọ́n ṣàmà pa wọ́n tì ní ẹ o. All those things in our life, gbogbo yẹn. So don't look at the bigger sin. Don't look at the bigger sin like eléyìí kì í ṣe tèmi. Gbogbo náà ló lè ba nǹkan jẹ́ o. Wà orúkọ Jésù. Give me that grace of you to forsake it. Ó bá fún mi ní oore ọ̀fẹ́ láti yàǹda rẹ̀. Òun ló lè ràn wá lọ́wọ́. Is one that can help us. Ìyá kan máa is only one that can take it away. Olúwa, gbà á. Give me the grace to forsake it. Eléyìí tí mo mọ̀, Olúwa pe eléyìí tí mi mọ̀, Olúwa pe àkíyèsí mi sí lónìí. Oh, kíkà eléyìí tá a ti ẹ̀rọ ká ẹ wà, we are righteous, olódodo ni wá o. Olúwa, pe àkíyèsí mi lónìí and repair my heart, tú ọkàn mi ṣe fún ìwọ Ọlọ́run. Oh, and repair my heart for you, God. Ó tú ọkàn mi ṣe fún ìwọ Ọlọ́run. Ìkàpáyé lè máa kó tú ayé mi ṣe fún ìwọ Ọlọ́run. In the name of Jesus, ask the Lord to begin to change it. Ìkàpáyé kàtà lòsótòkò, to focus on Him, to get deeper with Him. Láti wọnú rẹ̀ lọ, to walk deeply with God. In the name of Jesus, put the spirit of you in me. Olúwa, fi ẹ̀mí rẹ sí mi lára látòní lọ. Put your spirit in me. Olúwa, fi ẹ̀mí rẹ sínú ayé mi. Help me to hear. Olúwa, ràn mí lọ́wọ́ to obey you. Olúwa, ràn mí lọ́wọ́ láti gbọ́ràn sí ọ. In the name of Jesus. Ìkàpàyàkàbọ̀ ní ọ̀rẹ́ mi lẹ́yìn ṣe. Tẹ́ ẹ bá gbọ́ ohun tí mo pa láyọ̀, you are my friend. When you listen to his commandment, you are God's friend. Ẹ fi orúkọ Jésù. Olúwa, mú mi jẹ́ ọ̀rẹ́ rẹ lónìí. And the Bible told us the secret of the Lord with them that fear him. Olúwa, mú mi bẹ̀rù rẹ látòní lọ. Somebody pray. Ẹ̀rù rẹ, Olúwa, fi ẹ̀rù rẹ sí ọkàn àyà mi. Oh, Makaili Masaida Bakaya. Olúwa, fi ẹ̀rù rẹ sí ọkàn àyà mi. Your fear, oh God. Your fear, oh God. Ẹ̀rù ìwọ Ọlọ́run. Father, put it upon my heart. Ẹ fi orúkọ Jésù sẹ́. Olúwa, fi ẹ̀rù rẹ sínú ọkàn àwọn ọmọ mi. In Jesus' name, we pray. You know, I pray the Lord will help us also in our children. Kò ṣe education ni o. Ọ̀pọ̀lọpọ̀ education bá fún mi ní education tí ò fún ní Ọlọ́run is a loser at the end. Education fún àwọn ọmọ yẹn tí ò ní ò bá fi Ọlọ́run sí, because the fear of God is the beginning of wisdom. Ó ní ìpìlẹ̀ ọgbọ́n. So tí yẹn fún ọmọ yẹn education tí ò fún ní Ọlọ́run, ah, ìsìnkú kéèyàn kan fún lógún. You left, you give them property, all kind of tó kó fún lówó tí ò sí Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ayẹ pé nàìjíríà bí lọ́wọ́ ní ló finish rẹ̀. Hallelujah. So God is important in our life. Olùmọ̀ tí Ọlọ́run bá ti wà ní ayé yẹn, that life will have peace. As you seek God, yearning for Him, you seek Him, you yearn for God at all time. Ọkàn yẹn pòǹgbẹ fún. You are trying. You don't surrender to your weakness. You don't surrender to your bó ṣe bí mímọ́ nìyẹn o. That's we don't do. We don't do that. Don't surrender to your weakness. I know you are weak, but He is strong. Bible told us, let the weak say that I am strong. Ẹ jẹ́ kí don't say, ah, wọ́n bí mi mọ́ ní èmi lè filẹ̀. Èèyàn lè filẹ̀. That you aim, you determine, you run every day, I'm going to give it up. And the grace of God will rest on you. Oore ọ̀fẹ́ Ọlọ́run á wá bà lé ayé wa. So you're able to walk that journey. You don't say, àwọn bí mi mọ́ ní, ó ti di bárakú, ó ti di mọ́líkì mọ́ mi lára o, wọ́n ti di mọ́líkì o. Hallelujah. Yes, kò gbọ́dọ̀ di mọ́líkì. So kò gbọ́dọ̀ jẹ́ nǹkan. So just leave it for God. He is the one that will help you. Òun náà ni ó ràn wá lọ́wọ́. Òun ló máa ṣe, kò ṣáà ló máa ṣe. Once your heart is willing, are you willing? That's the question. That has to be the question. Am I willing? If the willing heart is there and your heart is yearning for it, He's ready to help you. If your heart is yearning, tí ọkàn rẹ ń pòǹgbẹ, you are willing for it. Ọkàn rẹ sì fẹ́, is ready to come to be the help for your life. Today, the help of God will rest upon us. We will walk righteously. We will walk faithfully before Him. We will do what He wants from us. A ó ṣe ohun tó fẹ́ lọ́wọ́ wa. Our life begin to live peacefully in the name of Jesus. Ẹ porúkọ Jésù. I'm here again. Ọlọ́run, mo tún tọ̀ wá. Ó yá, bá ayé mi pàdé lónìí. Somebody open your heart to pray. Ẹ porúkọ Jésù dáadáa mi tẹ́ wá. Ọlọ́run, mo tún tọ̀ wá. I'm here, oh God, this morning. Ọlọ́run, mo gbé ayé orí mi, mo gbé tọ̀ wá. Ọlọ́run, orí ayé ọmọ mi, mo gbé tọ̀ wá. Atóríṣe òde ọ̀run o. Ìkàbáyé lè máa tàyà. Àtú ayé ẹni ṣe ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run, tó ayé mi ṣe lónìí. Somebody pray, let God begin to renew. Let God begin to repair. Somebody pray that prayer. The Lord God of heaven begin to renew. Somebody pray. Ipala patele masanto yaba. Manonto toli mekelebo. Somebody pray. Orúkọ Jésù dáadáa. In the name of Jesus. As the Lord begin to renew. Ọlọ́run, mo gbé orí mi tọ̀ wá. I'm here, oh God. In the name of Jesus. Ọlọ́run mi kó pàtàyà. Somebody pray. Ọlọ́run, mo gbé ayé mi tọ̀ wá. I'm here, oh God. Somebody pray. Pé Ọlọ́run, mo gbé orí mi tọ̀ wá. I'm here, oh God. Ọlọ́run, mo gbé ayé mi tọ̀ wá. Somebody pray that prayer. Mo gbé orí mi tọ̀ wá ní. In the name of Jesus. Mo gbé ayé ọmọ mi tọ̀ wá. Ẹ kó orúkọ Jésù. Ẹni tí máa ń tó orí ẹni ṣe nìyẹn o. Is the one that can renew it. Is the one that can change it. Mo gbé ayé mi tọ̀ wá. Olúwa bẹ̀ sí túnṣe. Olúwa bẹ̀ sí túnṣe. Olúwa bẹ̀ sí túnṣe. Olúwa bẹ̀ sí túnṣe. As the Lord begin to repair. Olúwa bẹ̀ sí ṣe. Àgọ́ ara mi, mo gbé tọ̀ wá o. My life, my body, my life, my heart. Ní orúkọ Jésù. Olúwa bẹ̀ sí ṣe àtúnṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Wọ́n ní ayé rí jújú in the beginning. Ayé rí jújú, ó sì ṣòfò. It is empty, nothing, it produced nothing. Òun mú kankan jáde until God begin to repair. Àgbà tí Ọlọ́run bẹ̀ sí ṣe àtúnṣe. Ẹ fi orúkọ Jésù. Olúwa, ṣàtúnṣe ayé mi lónìí. Lord, begin to ó gbọ́dọ̀ bá kú bẹ́ẹ̀. Ẹ pe orúkọ, ayé mi ò gbọ́dọ̀ bá kú bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Làtẹ́ kàdó kàbáyàkàbà. Ẹ sọ fún Ọlọ́run, ìrìn àjò mi ò gbọ́dọ̀ bá kú bẹ́ẹ̀. Inda asatoli makusata le prendo scalabo. Ẹ pe orúkọ Jésù. Ayé mi ò gbọ́dọ̀ bá kú bẹ́ẹ̀. Somebody open your heart and begin to pray. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Somebody open your heart. La palute kelebo lekende bokoshandi abo. As the Lord begin to remove, ẹ pe orúkọ Jésù. Let God of heaven begin to repair, repair your life, repair your marriage, repair every areas of your life. Olúwa bẹ̀ sí ṣe àtúnṣe inú ayé mi lọ́wọ́lọ́wọ́, àtúnṣe inú àgọ́ ara mi. Ọlọ́run, àtúnṣe ńlá ní orúkọ Jésù. Ó yá, ó yá, kó bẹ̀ sí ṣe. Let God begin to repair. Let God begin to transform. Let God begin to change. Ẹ pe orúkọ Jésù. Olúwa bẹ̀ sí tún ayé mi ṣe. Olúwa, tún ìrìn àjò mi ṣe. Gbogbo ìrìn àjò tí ayé ti bàjẹ́, tí ayé ti gbọ́wọ́lé, ní gbogbo ògo tí ayé ti tẹ̀rì, ẹ pe ó lè tún ṣe. He has a lot of spare part. Ó lè ṣe, ó lè mú kúrò kó fi mí síbẹ̀ ní orúkọ Jésù. Màlánta tatalaba lóperusa tatalaba ọ̀lànà owó gbàdúrà ní orúkọ Jésù. Orí mi mo gbé tọ̀ wá o, ìrìn àjò ayé mi mo gbé tọ̀ wá ní orúkọ Jésù. Ọ̀nà mi ọ̀nà mo gbé tọ̀ wá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára, agbára o, Ọlọ́run mi kò lè bàjẹ́ lálá. Agbára, agbára o, Ọlọ́run mi kò lè bàjẹ́ lálá. Agbára o, agbára bí iná Olódùmarè kójó gbogbo ogun lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́lọ́wọ́, kójó gbogbo agbára tó lòdì sí ìṣerere nínú ayé àwọn èèyàn yìí, gbogbo agbára tó ní kí ayé ẹni kó kú sínú ìdààmú. Ó yá, ó yá, ó yá o. Agbára, agbára o, Ọlọ́run mi kò lè gbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Agbára, agbára Ọlọ́run mi kò lè di bàjẹ́ láláì. Agbára owó nísà tó jí òkú dìde. Agbára, ó yá, ó yá, ó yá o. Agbára Ọlọ́run mi kò lè di lórúkọ Jésù. Agbára o, agbára Ọlọ́run wa kò lè dìgbà. Ó yá, kó fọwọ́ agbára kan ọ́. Agbára, agbára Ọlọ́run mi kò lè dìgbà lórúkọ Jésù. Agbára o, agbára Ọlọ́run mi kò lè dìgbà. Ó yá, ó yá, ó yá, ó yá o. Agbára, agbára Ọlọ́run mi kò lè dìbàjẹ́ lálá. Agbára yóò yí padà. The power is yesterday, today, and forevermore. Ọlọ́run ò yí padà, is just the same God forever. No new ideas. Pé Ọlọ́run ní new ideas, kò jẹ́ kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ọlọ́run tún ìmọ̀ tún kún ìmọ̀ Ọlọ́run. No, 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 nothing like that. Nothing, nothing add to him, nothing can be removed from him. Is complete and perfect. Ẹ wá pé orúkọ Jésù. Olúwa, lu agbára lórí ayé mi, agbára tí ò di bàjẹ́ yẹn. We have seen the scripture tí àwọn èèyàn lọ bá ẹni èṣù ń dà láàmú àti rí inú sọ pé ẹ̀mí èṣù máa ń dà yàn láàmú. We see that in the scripture. Ẹ̀mí èṣù ó máa ń da ẹ̀mí èṣù ó máa ń dà yàn láàmú. So we can see that. So ẹ̀mí èṣù náà kò sì yí padà náà, ó sì náà ṣe wà bẹ́ẹ̀, torí Ọlọ́run ò tí ì fún ọ ní ìdájọ́. Bẹ́ẹ̀ ni òun dúró de ìdájọ́ ni. They are waiting for judgment. Wọ́n sì ń kú torí wọ́n ti jẹ́ àìkú. They cannot die. Hallelujah. Ẹ wá porúkọ Jésù. Olúwa, agbára rẹ, gbogbo irúgbìn òkùnkùn tí ayé gbìn sínú ayé mi, gbogbo èso, gbogbo irúgbìn àṣetì èyí tí mú èso ìbànújẹ́ wá, gbogbo irúgbìn àìsàn nínú ìdílé, nínú ìran, gbogbo irúgbìn ikú àìtọ́jọ́, death, ẹ Ọlọ́run fàátù gbogbo tí ayé gbìn sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́. Olúwa, bẹ̀ sí fi agbára rẹ fàátù. Ọlọ́run, fi agbára ńlá rẹ fàátù gbogbo irúgbìn àmúbọ́, gbogbo irúgbìn Sátánì nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ohun tí ọ̀tá gbìn, ìtàn gbìn sínú ayé bàbá, ètò ń farahàn nínú ayé ọmọ náà. Whatever they have planted in the life of the children, that also is manifesting the life of the children, the life of the father, in the life also in the life of the children. Gbogbo tó ń farahàn nínú ayé ọmọ, ẹ pe orúkọ Jésù. Gbogbo irúgbìn òkùnkùn yẹn, Olúwa fàtú. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Àní gbàgbà sí ẹ. Gbogbo irúgbìn àwọn ẹni ẹ̀ka ènìyàn nínú ayé mi, Àìsàn ni, àlákàlà ni, àṣetì ni, àmúbọ̀. Gbogbo orúkọ orí gbígbà bá mi ò bá gbìn, ó ní àfàtú ti gbogbo tí gbogbo. All thing that my father, everything that my father did not plant shall be uprooted. Ìkàpáyé kàpáyàbọ̀. Ẹ bí orúkọ Jésù, gbogbo orúgbìn àṣetì èyí tó fẹ́ fi àyè gba ìṣeré nínú ayé ẹ̀, èyí tó fẹ́ fa àyè gba ògo, that don't want to allow success, that don't want to allow blessing, ìka ohun tó lọ́kùn ti occupy ní orúkọ Jésù. Ìkàpáyà ohun tó lọ́kùn ti take over ní orúkọ Jésù, nínú ayé wa lónìí, nínú ilé wa lónìí, ní orúkọ Jésù. Àyà mama sátayaba lóòótọ́ kòtólíkàbáyàbá ní orúkọ Jésù. Gbogbo orúgbìn àṣetì, àìsàn nínú àgọ́ ara ní orúkọ Jésù, ẹ̀gàn ní àṣetì, àìróore pátákàsí, àìrógolo, àìróore mú, gbogbo orúgbìn yẹn ní orúkọ Jésù, Olúwa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú. Ẹ gbogbo ohun tí ayé gbìn sínú ayé mi, gbogbo ohun tí ọ̀tá gbìn sínú ìran mi ní orúkọ Jésù, gbogbo ohun tí ayé gbìn sínú ayé mi ní orúkọ Jésù, tó gbìn sínú ayé àwọn ọmọ mi. Somebody pray that Lord God of heaven begin to uproot it. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa bẹ̀ sí fàtú ohun tó gbìn sínú ayé mi. Olúwa fàtú ohun tó gbìn sínú ilé mi, ohun tó gbìn sínú ayé ọmọ mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gẹ́gẹ́ bí màmá tàbí bàbá, ó láti kọ́kọ́ ṣe ogun tiẹ̀. Tí yóò bá ṣe ogun tiẹ̀, Sátánì ò kì í jókòó sójú kan. Tó bá borí bàbá, tó bá borí ọmọ, tó bá borí ìyá, èrò kó máa dúró ni, kò dúró. Ẹ mo ti parí iṣẹ́ ń bì, òun lọ pé bo kò sí o. Ẹ dáṣọ ìwọ láti gba Ọlọ́run gbà ìrànwọ́ lórí tó bá ti lè ṣẹ́gun àwọn ọmọ rẹ̀, ṣẹ́gun náà nìyẹn. Ìdí tí bàbá àti ìyá tó ẹni tó ń bímọ tó lọ́mọ láti múra dáadáa nìyẹn. So you can able to take, because ogun tí bàbá ò bá ṣẹ́, ogun tí ìyá ò bá borí, èrò kó máa dúró ní inú ayé ọmọ ló ń lọ. Sátánì ò kì í dúró sójú kan, ẹ̀rọ kò dúró sójú kan ni wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ ní. Ìdí tó fi múra, that's why you have to pray and hold yourself. You must have your victory. Ó lọ kí wọn náà borí ogun tiẹ̀. Tó yóò bá borí ogun rẹ̀, níbo ẹ̀rọ kó sáà kàkà mo ti parí iṣẹ́ bí mò ń lọ, níbo ló ń lọ? Wo ló fi jẹ́ pé ogun jẹ́ ìran ẹ wo ló fi mo ní Abraham gbàdúrà fún ọmọ. Lóòótọ́ Ọlọ́run wà ní, Ọlọ́run náà dá, Ọlọ́run náà ó wò bẹ́ẹ̀ náà. Ọlọ́run Abraham gbàdúrà fún ọmọ. Abraham kankan ló gbàdúrà fún ọmọ náà o. Isaac náà gbàdúrà fún ọmọ náà ni. Òun náà láti gbàdúrà fún ọmọ. Ọlọ́run, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. Isaac náà gbàdúrà fún ọmọ. Kò tí wá dúró bẹ́ẹ̀. Eléyìí tó wá níyàwó méjì ẹ pé ọkọ̀ kan ń fòkù sí kan ni. Ìkan tó tún wá nífẹ̀ẹ́ láàrin ẹ̀ tẹ́ pé ilé sọ pé mo like, mi like ilé náà, ilé, come on, ilé ni mo like. Ilé tó tún wá like bẹ́ẹ̀, Sátánì náà mo eléyìí tó wù ú. Òun náà ó bá ṣọ́ọ̀kì inú ẹ̀ níbo níbi ìkẹ́. Òun náà ó tún gbàdúrà fún ọmọ náà ní. So ìran mẹ́ta ló gbàdúrà fún ọmọ. Abraham gbàdúrà fún ọmọ, Isaac náà gbà, Jacob náà kúkú gbà kẹ́yìn náà ní. Àti àyè tí yẹn fún lọ́rọ̀ pé òní lọ ní kí ló ń ṣe é. Èmi kọ́ mọ̀ fún yàn lọ́mọ, èmi kọ́ mọ̀ fún yàn, Ọlọ́run ní í ṣe. Ogun rẹ ò ní dìran ṣàmì dáadáa. Àṣetì yẹn ò ní dìran nú ayé. Ọlọ́run yóò ṣe lónìí. Àmúbọ̀ yẹn ò ní dìran nú ayé rẹ. Ẹ ogun yẹn ò ní bọ́ sórí ọmọ. Ẹ bí orúkọ àṣẹ wọlé ní kò ṣẹ. Ẹ fàtúnú ayé mi, ẹ fàtúnú ọ̀ràn mi sẹ́. Ọwọ́ àṣetì yìí ní orúkọ Jésù, ọwọ́ àmúbọ̀ yìí, this hand of failure, this hand of stagnancy, the hand of disappointment. Ah ah, Sátánì ò gbọdọ̀ ríṣẹ́ ẹ̀ ṣe nínú ayé mi mọ́. Kò gbọdọ̀ ríṣẹ́ ẹ̀ ṣe nínú ayé ọmọ mi mọ́. Kò gbọdọ̀ ríṣẹ́ ẹ̀ ṣe nínú ilé mi mọ́ ní orúkọ Jésù. Kò gbọdọ̀ dọ̀nà mi rú mọ́ ní orúkọ Jésù. Ẹ fàtú, ẹ fàtú ọwọ́ ogun, ẹ fàtú. Somebody pray. Ní orúkọ Jésù, ọwọ́ àṣetì, ẹ fàtú ní orúkọ Jésù nínú ayé mi, nínú ayé ọmọ. Ask the Lord begin to uproot it. Father, uproot it. Father, uproot it. Somebody pray. Let God of heaven begin to uproot it out of your life, out of your dreams, out of your family, out of your business. Somebody pray. Ọlọ́run fàtú, ẹ fàtú nínú ayé mi, ẹ fàtú nínú ayé mi, ẹ fàtú nínú ayé mi, ẹ fàtú nínú ọ̀nà mi Ní orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ogun láti ṣẹ́ kéèyàn tó débi ayé ayé ráyé. You must have victory over the battle. Ẹ̀yẹn ṣógun wa náà ni ayé ogun ni. But not just whether you like it or not. Ayé ogun ni. And ogun, and now it comes in different level in life. And who's the man that we're fighting himself? And tala báyà gan Sátánì gan ni. Kò ń ṣe. That's why I say don't focus on those one in your family. Ẹ wọn màmá kan ní, bàbá kan ní, àwọn yẹn kọ́. Ó lè lo àwọn yẹn for that. Á tún gbẹ́ lómi dìde. Mi Sátánì ṣe wà yẹn. Focus pé kọ́lọ́run kó lu ẹni kó bẹ́ẹ̀ fọ́n pọ́npọ́n lórí. Ẹ̀mí ni, is a spirit, is a spirit. Ẹ̀mí tó tí èèyàn bá sì gbà láàyè, òun náà ni ó jọba ní ayé èèyàn. Kò sẹ́ni tó ẹ̀yẹ ẹ̀mí tí èèyàn bá gbà láàyè, àwọn náà gbà láàyè ni wọ́n aláwọ̀ ẹ̀ ní. Àwọn kọ́ ló ní, wọ́n gbà láàyè ní sínú ayé wọn ni. So if you focus on that, èṣù náà àti òkúta ni mo tún lè lò. Gbogbo ẹ tó bá gbé dìde fún ayé rẹ kó bẹ̀ sí ṣubú. Ẹ kó orúkọ Jésù. Ọlọ́run jẹ́ kó bẹ̀ sí ṣubú. Let them begin to fall. Anyone in that for the assignment for failure in my life, for disappointment, gbogbo ẹ tó dìde fún èṣù, tó dìde fún ogun náà ayé mi, gbogbo ẹ tó volunteer, wọn volunteer fún Ọlọ́run, wọn volunteer àti báyé yẹn jẹ́. Olúwa, dójú ti agbára wọn ní ayé mi lónìí ní orúkọ Jésù. Ẹ dójú ti agbára wọn ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, dójú ti agbára wọn ní ilé mi. Olúwa, dójú ti agbára wọn nínú ayé mi. Somebody pray. Ó náà kó bọ́. When you are free, you are free. Tó bọ́rọ̀ bá ti tú ọ sílẹ̀, ó tú ọ sílẹ̀ ní. Olúwa, dójú iṣẹ́ wọn ní orúkọ Jésù. Gbọ́ àdúrà in Jesus' name. Àwọn Lord, we pray. Orúkọ Jésù. Olúwa, mú mi kúrò ní ìgbèkùn tí mo fẹ́ bọ́nú ẹ̀. Father, set me free from this bondage that I want to free up from. Ẹ̀pọ̀ Ọlọ́run nínú ìgbèkùn tó fẹ́ bọ́ yẹn, from that bondage that hold your life captive that you want to be free from today. Ọlọ́run, tú mi sílẹ̀. Wọ́n ní àwọn ìgbèkùn kan, some bondage has manifest, ó ti farahàn, you know it. Àwọn ìgbè ogun kan wà pé kò ṣe òpin. You don't need a prophecy pé kí wọ́n sọ need wòlíì kò sọ fún ẹ pé, "Àǹtí, ohun tó ń ṣe yín rè." Ẹ̀yin gángan ẹ ti máa tó, ẹlòmíì ti máa tó ń ṣe, ẹlòmíì ti máa tó ń ṣe, so kò tẹ́ ní pé kó ṣẹ́ ló kù, victory ló kù. Kọ́lọ́run kó ṣẹ́ ni pé ẹ mo fẹ́ mọ ohun tó ń ṣe mí, mo ti mọ ohun tó ń ṣe mí. Ọlọ́run ṣe bá ń ṣe. Ọlọ́run ọmọ ẹ o, àtẹ́lẹ̀ tó wá tó wá farasí tí wàá mọ̀. Ẹ̀yin ogun ọ̀rọ̀, ẹ finá sí, ẹ lé wọn jáde. Give me victory. Tí ìṣẹ́gun láti kọ́kọ́ dé, kò sí bó ṣe ó ní ta ni ó wọlé alágbára lọ bí ò bá ṣe kọ́kọ́ dè mọ́lẹ̀. Kò sí. There is nothing can happen in your life you can't get it except you have the victory. Ìyanu kankan ò lè ṣẹlẹ̀ láì ṣe pé yẹn ní ìṣẹ́gun yẹn. Ó ní ta ni ó wọlé alágbára lọ bí kò ṣe pé wọ́n máa kọ́kọ́ dé. Kò sí ìṣẹ́gun ò lè ṣẹlẹ̀ o àfi tí ogun yẹn bá kọ́ ṣẹ́. Gbogbo ogun tó máa ń dènà dé ayé èèyàn, ogun tó máa ń dènà dé ayé mi, ogun tó máa ń dènà dé ìran mi, tó máa ń dènà dé ògo, tó máa ń dènà dé àṣeyọrí ní òru, that always cross your way, Ọlọ́run finá sí, ẹ tú sílẹ̀, ẹ tú mi sílẹ̀. Mo fẹ́ bọ́. Olùtúsílẹ̀, tú mi sílẹ̀. Agbára ńlá, tú mi sílẹ̀ ní orúkọ Jésù. Làmàtà kàtàyàbà. Ẹ pé orúkọ Jésù sẹ́. Yètètètètètètètè máyà kókóró bàkàbà làbàrúsà tẹ́kàbà. Àwọn ńlá ń kó gbàdúrà that Lord Jehovah God will set you free. That Lord Jehovah God should deliver you from every struggle, from every disappointment, from that spirit of delay, backwardness and lack, shame, failure, disappointment. Olúwa, tú mi sílẹ̀. Ó yá, ó yá, mọ́lẹ́wà. Nùnàmàyẹ tẹ̀lébò. Làkàpàtẹ́tà làbàyà. Lòzòkòtò yẹ kẹtẹlẹgẹdẹgẹdẹ. Làpẹ̀ndò síkàlàgà. Olúwa, tú mi sílẹ̀. Ẹ fi orúkọ Jésù. You need that your freedom right now. O need ìṣẹ́gun rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. You need that your freedom right now. O need ìṣẹ́gun rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. A máa ń lanu gbàdúrà. Ẹ fi orúkọ Jésù. Ẹ tú ayé mi sílẹ̀ lọ́wọ́ agbára tó dì í mú, lọ́wọ́ agbára tí ń bàjá, lọ́wọ́ agbára tí ń bínú sí ní orúkọ Jésù. Ìkàbàyàkàbà gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ ó náà ti ṣe sínú ayé mi.
Ohun tó ń bá ẹ̀jẹ̀ ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ni à nígbà tí àwọn ọmọ yìí mi gbé wọn délé rí. Mi dé village rí. Mi ò mí pé kí ohun tó ń ṣẹlẹ̀ village má ṣẹlẹ̀ ní ayé yẹn. Inú ẹ̀jẹ̀ ló wà. Bẹ́ẹ̀ ni ohun tí Sátánì ti fọ́n jáde, tó ti fọ́n jáde sínú ìran. Èmi pé ọmọ yóò lọ Nàìjíríà rí wọn kí ni kò mean anything. Kò bá nǹkan kan dé. Bẹ́ẹ̀ ni kò bá nǹkan kan dé. Pé ọmọ yìí kò lọ sí village wa rí, kò lọ lú wa rí, kò mẹ́ni kankan nílùú, kí ni àmì kò mí kankan, wọ́n lè má mọ̀ kankan. Ẹ̀mí ni, is a spirit. Wọ́n lè má tiẹ̀ dé lù rí. Ìwọ gbẹ́sẹ̀ lè má dé lù rí. Ohun tó ń ṣẹlẹ̀ nílùú ń ṣẹlẹ̀ nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni ohun tí tó ń ṣẹlẹ̀ nílùú ń ṣẹlẹ̀ nínú, you are not there, you have never been there. Ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn, ó wọ́n náà ò tiẹ̀ rí àwọn tó ṣẹlẹ̀ ìbọn tó ń ṣe. Ọlọ́run parẹ́. Ọlọ́run, let it disappear from me. Ẹ pé Olúwa parẹ́ lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kó mi fẹ́ léyìí mọ́. Ẹ pé orúkọ Jésù, mi fẹ́ léyìí mọ́, mi fẹ́ mọ́, mi fẹ́ mọ́, mi fẹ́ mọ́, mi fẹ́ nú ayé mi mọ́. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Somebody pray that prayer. I don't want it anymore. Mi gbọ́dọ̀ dààmú mọ́ o. Ẹ pé orúkọ Jésù. Mi gbọ́dọ̀ sunkún mọ́. Somebody pray. Ó dà kí àlàáfíà kó jọba ní orúkọ Jésù. Lẹ́pẹ́ tó kó pátákátáká pátákápá màtẹ́kẹ́lẹ́ máa kú takabaya. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Jábésì ó lọ tọ̀ Ọlọ́run lọ. He went before the Lord. Wọ́n ní Yorùbá ayé mi mọ́. Wọ́n ní ọmọ ìbànújẹ́ ni àti wọn tó ń rí láyé ẹ̀ kò fún láyọ̀ kan rí. Ó má rí kò láyọ̀ ńbẹ̀, ó ríṣẹ́ kò láyọ̀ ńbẹ̀, ó bímọ kò láyọ̀ ńbẹ̀. Ìbànújẹ́ nítorí pé ohun tó pè sínú ayé rẹ̀ ni. Ṣùgbọ́n ó bá Ọlọ́run tọ̀ Ọlọ́run. He went before the Lord God of Israel pé a ó dá ìbànújẹ́ ẹ̀ mọ́ mi, wọ́n pè sínú ayé mi ni, ó na kó jáde. Bí nìkan Ọlọ́run sì gbọ́, ó gbọ́ àdúrà Jábèsì. Elédùmarè, mi ò fẹ́ ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹ́. Ó yá, sọ fún Jésù. Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Lórí ọmọ sẹ́, Elédùmarè, mi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Lórí ilé, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Óyá óyá, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Ọlọ́run kó ṣe ó ṣe ìyanu nínú ayé rẹ̀ ni mò ń wíṣẹ́. Gbogbo ọwọ́ òkun kó jáde o. Gbogbo ọwọ́ àṣetì, gbogbo ọwọ́ àmúbọ́ kó jáde nínú ayé rẹ o. Lórí iṣẹ́ rẹ o, ní gbogbo ọ̀nà rẹ ni. Elédùmarè, mi ò ṣẹrú mọ́ mọ́ o. Elédùmarè, mi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, àwa ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ ayé mi. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Òní lọ́wọ́, fún mi lómìíràn. Èmi ò ṣẹ́. Óyá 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 óyá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Óyá, sọ fún Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Lift your voice. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Ẹ orúkọ Jésù. Jábèsì ẹ̀kọ́ ó kọ tiẹ̀.
Ó ní Ọlọ́run òun ò fẹ́ mọ́, Ọlọ́run sì gbọ́. Jábèsì, ó lóun ó kọ tiẹ̀, ó lóun ò fẹ́ mọ́, and God heard the voice of Jabez. Ọlọ́run sì gbọ́. Èmi ló máa tí wọn náà ò fẹ́ mọ́. Ọlọ́run ẹ mú kúrò láyé mi. Ọlọ́run ẹ mú kúrò láyé gbogbo ohun tó fẹ́ fàyè gba eré. Èkíní yóò fẹ́ fàyè gba ògo, fẹ́ lọ́mọ, kò fẹ́ fàyè gbà kó lọ́mọ láyé. Ó ti occupy rẹ̀ yẹn. Ọlọ́run mi fẹ́ mọ́ gbogbo àkọọ́lẹ̀ ibi lórí ayé mi. Gbogbo àkọọ́lẹ̀, gbogbo ìdánwò òkùnkùn. Ọlọ́run mi fẹ́, mi ìṣẹ́rú mọ́. Olúwa mi ìṣẹ́rú, mi rẹ̀yìn mọ́. I don't want it anymore. Mẹ́kọ̀ọ́ sọ gbogbo èèyàn tó gbọ́, wọ́n sọ fún Ọlọ́run ni o. Everyone that been free called upon the name of the Lord. Wọ́n pe Ọlọ́run ní mi ìrẹ́lẹ̀ tó dá. Abraham ní pe Ọlọ́run sí tiẹ̀ náà ni. Ní orúkọ Jésù, Ọlọ́run mi ìṣẹ́rú yìí mọ́. I don't want it anymore. Ó dà kó gbé mi lórí, kó gbé mi lórí lókè, kó gbé mi sórí sókè. Ó dà kó gbé mi lékè ìkàtó arbitrary. Ọlọ́run mi fẹ́ mi ìṣẹ́rú mà. Ó bá sọ fún un, máma jò ó sú ẹ o. Yèké yàrá kó palikàtà. Mo ní máma jò rẹ̀ o. Ní orúkọ Jésù, máma jò ó sú ẹ o. Ní orúkọ Jésù, Ọlọ́run mi ìṣẹ́rú mà. Ọlọ́run mi ìṣẹ́rú mà. Ìwọ ló ṣẹ̀dá mi. Ní orúkọ mi jáde nínú pẹ̀lú gbogbo àkọsílẹ̀ àwọn ẹni bí lórí ayé mi. Ẹ̀yin ogun rẹ̀ parẹ́. Gbogbo àkọsílẹ̀ òkùnkùn nípa ayé mi sẹ́, nípa ayé ọmọ mi, nípa ìrìn àjò mi, nípa ọ̀nà mi gbogbo. Ẹ fi orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ nínú ayé àwọn èèyàn, gbogbo àkọsílẹ̀ àwọn alágbára àwọn ènìyàn ní orúkọ Jésù. Lè táyà lọ́mọkú pàǹtàyè lòdì koromoko bẹ́ẹ̀lì kẹtẹ́. Ẹ fi orúkọ Jésù parẹ́, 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 parẹ́ ní orúkọ Jésù, parẹ́, parẹ́, parẹ́ ní orúkọ Jésù, parẹ́. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Let God of heaven begin to destroy. Let ní orúkọ gbogbo tó máa ń bari jẹ́, tó máa ń sọ ìlò fónú ayé ẹni, gbogbo àkọsílẹ̀ alágbára ènìyàn ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ìyànjú mi lónìí, Olúwa tì mí lẹ́yìn, mú mi borí. Mo ní ọ̀pọ̀lọpọ̀ àdúrà wọlé tí gbà. Ẹlòmíì níbo lẹlòmíì ò tí ì dénú yín? You have been everywhere. Bẹ́ẹ̀ ni, níbo lẹlòmíì ò tí, àdúrà wo lẹlòmíì ò tí gbà? Ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ oríṣiríṣi ló wà ló kún ọwọ́ àwọn ẹlòmíì báyìí. Bẹ́ẹ̀ ni, àwẹ̀ má ronú, má rí yọ̀sán, má rí ilé, má rí ìta, má rí gbogbo. Ọlọ́run bá mi ṣe lónìí. I'm not saying all those things is not good, it's good. Ẹni tí nǹkan ń ṣe ló máa ń pè nǹkan ṣe òun. So ẹni tó bá ń ṣe nǹkan ṣe ni wọ́n wá solution ni, but just make sure that the solution that you are looking for is within the parameter of God, not out of God. Kò ń ṣe out of inside God, nínú Ọlọ́run ni. If your solution that you are looking for, gbà Ọlọ́run bá nǹkan kan jẹ́ o, kò sí nǹkan tó bá nǹkan jẹ́, máa lọ kógun ṣàtìṣẹ́ ni. Mo sọ fún ọ pé ẹlòmíì relief náà fún kíní ẹni ó pa kẹ́yìn. Sátánì ò ní nǹkan tó fẹ́ ṣe fún ọ, relief ló ń fún èèyàn. You only give relief. Ẹ filẹ̀, ẹ bá yọ ọwọ́ yẹn kó lára ẹ̀ tìǹtìǹ, kó dàbẹ́ pé kíní ẹ̀ ti ń ṣe ẹ gbọ́rú ẹ̀rí. Ó dẹ̀ ti ń ṣe díẹ̀díẹ̀, ó ti ń fò sókè. Níbo ilẹ̀ ní pápápá. Bẹ́ẹ̀ torí Bíbélì ló sọ, ó ní ẹ̀mí èṣù kò lè lé ẹ̀mí èṣù jáde. No, Jésù ló sọ bẹ́ẹ̀, èmi sì gbọ́rọ̀ ẹ gbọ́. Ẹ̀mí èṣù kò lè lé ẹ̀mí èṣù jáde. Ah, bàbá yẹn ṣe kíní kan, bàbá yẹn yẹ kí ni bàbá yẹn ní òní kẹ́kọ̀ọ́ wádìí tó ẹ pọ̀ owó èkùkù náà ni. I know in the kingdom of darkness they submit to each other. Ní ìjọba òkùnkùn wọ́n máa ń lo agbára lórí ara wọn ni. I know that. But Bíbélì náà sọ pé ẹ̀mí èṣù wà lè lé ẹ̀mí èṣù jáde. Ẹ̀mí èṣù lẹ́mí èṣù jáde. Ẹlòmíà sọ pé àjẹ́ funfun lòun ní. Ta ló gbélé ẹ lọ́wọ́? Ẹ̀mí èṣù lẹ́mí èṣù ń jẹ́. Èmèrè funfun lòun, òun máa fi ń ṣeré. Níjọ́ tó bá ṣẹlẹ̀ wá mọ̀ pé èmèrè funfun gánà lè bàtà ayé lú ẹ̀jẹ̀. Ẹ̀mí wọ́n ní òun funfun lòun ní. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Whether you are for God or you are not for God, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. There is nothing like that. Whether you are for God or you are not for him, that's it. Pé funfun kan ni mo ní, kí ló ń jẹ́ funfun? Ó jùlẹ̀. Níjọ́ tó bá ṣe tó ní funfun yẹn lọ́wọ́, àmọ́ pé funfun yẹn gan náà bá ti olú ẹ̀, ó ń bàtà yéèyàn jẹ́.
Ẹ̀mí èṣù lè lé ẹ̀mí èṣù jáde. There is no way. No kingdom that is out of God. So I know when you are going through things, you want solution for your life, you want to do things, but let it be within the parameter, within God's. Not only that, there's no running around. Build your faith in Him. Jẹ́ kí ìgbàgbọ́ rẹ and know the God that you are serving. As a solution to something in life only come by revelation. Kò sí ibi tó sá lọ o. It only come not kò sí ibi tó sá wálé ni, kò sí ibi tó fẹ́ gbàgbé sí gbàdúrà yìí o. Tọ́lọ́run ò bá rán ẹ wá sí ilé mi, èèyàn kan máa wá ni o. It comes by revelation. That's why you need to sit. Lẹ́yìn pé mo ti lọ kiri, mo ti lọ sí kiri, mo ti lọ kiri. Because you are running, ò ń sá ni, o kàn ń sá káàkiri ni. Sit and look where the revelation solution comes by revelation. Not bí ẹ bàbá kan wà mí kan, pásítọ̀ kan wà mí kan, pásítọ̀ ẹ bẹ wọnú àdúrà bí wálé ní ẹ jẹjẹjẹjẹ kọsá. No, that's not how it works. It comes by revelation. Ọlọ́run ó máa is it leads you. Solution only comes by revelation. No, solution only comes by revelation. Solution is by revelation, understanding. That's why you need to sit and build yourself in God and know the one that you are serving and also know where He has put you and stay there. Ibi tó fi ọ́ sí kò sì jókòó bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀, kò work like that. It's not. It's by revelation. Revelation, solution of man is by revelation of God. And only come and the revelation comes by the hearing the word of God. Ó wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. That's why the word of God is very important. You can't get the revelation by the word of God. It only comes by the word of God Himself. The Lord will open your eyes, your place of solution. Heaven will lead you there. Say that amen. Say that amen. And also a commitment. Also turn things around. God look to things. Your commitment to things also is very important. It's very important. Revelation comes by solution comes by revelation. And only you can only get that by God. I pray that Lord Jehovah God will give that understanding in your life. Ẹ pe orúkọ Jésù, gbé mi lékè. Àkókò ti tó, kò dá kéèyàn jìyà láyé. Olúwa gbé mi lékè. Àkókò ti tó, lift me up. Ah, ẹ̀yìn kò dá kéèyàn máa ẹkún láyé. Olúwa gbé mi lékè. Kò dá kéèyàn máa tó ẹgbẹ́ yíyá máa ṣàìrẹ̀ tó rí àbá. Olúwa gbé mi lékè. Kò dá kí ayé ẹni dààmú lórí ọmọ. Ẹ pe orúkọ Jésù. Níbo ni ẹ wà sẹ́yìn àtàyàtàyàdà lòpẹ̀tù tẹ̀kẹ́tẹ̀kẹ́ lẹ́bọ̀ bàtẹ́lì màkúrà bàtẹ́kẹ̀tẹ̀ lẹ́bọ̀ màyàkà tàtàtẹ̀tẹ̀lẹ̀. Ẹ fi orúkọ Olúwa gbé mi lékè, gbé mi lékè, gbé mi lékè ní orúkọ Jésù. Àdẹ́gbàdúrà. Olúwa gbé mi lékè, gbé mi lékè, mú mi borí lónìí ní orúkọ Jésù. Ìdààmú ayé àti ìjì. Ẹ fi orúkọ Jésù. The Lord should give you victory ní orúkọ Jésù ní kàbáyà. Olúwa gbé mi lékè, dá mi láre. Somebody pray that prayer. Olúwa gbé mi lékè, kó dá mi láre ní orúkọ Jésù. Gbé mi lékè, kó dá mi láre. Gbé àwọn èèyàn lékè, gbé wọn lékè ogun ayé wọn lónìí ní orúkọ Jésù. Olúwa gbé wọn lékè. Kó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ fi orúkọ Olúwa fi àdúrà èní fà mí jáde yányá. Olúwa fi àdúrà ọ̀dọ̀ Ọlọ́run gbogbo àṣà wa. Olúwa fi àdúrà yìí fà mí jáde, fà mí jáde lọ́wọ́ ogun, fà mí jáde lọ́wọ́ ìdààmú ayé mi. Olúwa fi àdúrà yìí fà mí jáde. Àdúrà èní ó láwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa, ó yí kàtáyà kàtàkàtà kàkàbà màtàkàtà yóò dàbí òkè Síónì èyí tí a kò lè ṣéde. Olúwa fi àdúrà èní to give me that solution. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Ọlọ́run fi àdúrà èní fà mí jáde ní orúkọ bá ń fi pa ogun ayé mi rẹ́. Yóò orúkọ Olúwa fi àdúrà èní pa ogun ayé mi rẹ́ ní orúkọ Jésù. Olúwa fi àdúrà èní pa ogun ayé mi rẹ́. Somebody pray that prayer. Ayatatata kabayaba lódàkàtẹ́kẹlẹ́boko parakaba ní orúkọ Jésù. Olúwa fi àdúrà èní fi ṣẹ́ ogun ayé mi, fi lànà fún ayé mi ní orúkọ, fi gbé mi lékè ogun ní.
Ní orúkọ Jésù, ọmọ Ọlọ́run lanu gbàdúrà kó fi àdúrà èní ní orúkọ Jésù kó fi ran ayé rẹ lọ́wọ́. Ọlọ́run fi àdúrà èní ràn mí lọ́wọ́. Ọlọ́run fi àdúrà èní ràn mí lọ́wọ́. Olúwa fi ran ayé mi lọ́wọ́. Olúwa fi ran ayé àwọn èèyàn lọ́wọ́. Olúwa fi ran iṣẹ́ wọn lọ́wọ́. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, gbogbo ọ̀nà tí ayé dí mọ́ mi pé kò má rò lóore, pé kò má rí, kò má rà láàánú, kò má rí ṣe, gbogbo ọ̀nà tí ayé dí mọ́ ayé, ọ̀nà ayé àwọn ọmọ mi. So that's why I say wọ́n láti borí ogun rẹ, màmá, borí ogun rẹ. So ẹ o, because èṣù ń jókòó sójú kan. Gbogbo ọ̀nà tí ayé dí mọ́ mi gẹ́gẹ́ bí bàbá, Olúwa là lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ rìn bẹ̀ kọjá fún mi. Everywhere that enemy have blocked, every hindrance is in my way, Olúwa rìn bẹ̀ kọjá pẹ̀lú agbára rẹ. Olúwa rìn kọjá pẹ̀lú agbára rẹ. Ọ̀nà ńlá kó là, ọ̀nà àbájáde mi là. Gbogbo ọ̀nà táyé dí mọ́ mi, lórí ọmọ, lórí iṣẹ́ ni o, lórí ohun tó wù ẹ̀yìn, wọ́n gbà ní kó wù ọ ni. You just love, ó kàn máa wù ẹ́ ni, ò fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé ẹ. You just love ẹ, mo like ẹ, kó máa wù ẹ́, kó máa wù ẹ́ ni, kó máa ṣẹlẹ̀. Gbogbo ọ̀nà tí ayé dí mọ́ mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi lékè, ẹ rìn bẹ̀ kọjá. Olódùmarè, ẹ rìn bẹ̀ kọjá. Nú ìkàtàyàbá, nú àìsàn, nú àgọ́ ara ni, ní èyí tó dá ọ dúró, tó dá ọ sójú kan, ní orúkọ Jésù, Olúwa rìn bẹ̀ kọjá. Ní àìrólùrànlọ́wọ́, àìráláàánú, àìrólóore, gbogbo ọ̀nà tí ayé dí mọ́ ìran mi, tó dí mọ́ ìran pé kò sẹ́ni kankan tó ṣe nǹkan yẹn, tí ogun yẹn ti wá di ogun ìran tí ò sẹ́ni tó rí ṣe nínú ìran yẹn, ní orúkọ Jésù, nínú ayé àdàbà, nínú ayé ọkọ yẹn ni màyáàdì àmàkó pẹ̀lú sàtẹ̀. Gbogbo ọ̀nà tí ayé dí mọ́ ọkọ mi, ní orúkọ Jésù, tí ò jẹ́ ó gbé, ní orúkọ Jésù, tí ò jẹ́ rọ́wọ́ yọ, ní orúkọ tí ò jẹ́ kó ní ohun tó yẹ kó ní, ní ọpọlọ wà mẹ́ ṣùgbọ́n kò rí nǹkan fi ṣe, ní orúkọ Jésù, ó jẹ́, ó jẹ́, ó jẹ́, ó jẹ́, ó jẹ́, ó jẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ lànà. Gbogbo agbára tó sọ dídé, tó sọ ayé ẹni náà di kú rẹ̀ tẹ̀, ní orúkọ tí ò rí ọ, tí ò rọ́wọ́ yọ, ní kàpàtàtà yádàyà lòsọ́tò lèmi sẹ́ńtìrì mùsàdìyà, gbogbo tó gba ògo sọnù, ní orúkọ Jésù, gbogbo ọ̀nà tí ayé dí mọ́ mi, Ọlọ́run rìn bẹ̀ kọjá lẹ́yìn kàtáyà. Ọmọlọ́run lànà, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa rìn bẹ̀ kọjá, rìn bẹ̀ kọjá, rìn bẹ̀ kọjá, rìn bẹ̀ kọjá. Ọfà òkùnkùn gbúdọ̀ bà ọ́ ní orúkọ Jésù. Rìn bẹ̀ kọjá. Ayé mi ò gbúdọ̀ dààmú má. Ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, ò gbúdọ̀ gbẹ̀yìn. Gbogbo ọfà tí ayé ta, ìkà kọ́lọ́run kó dá padà. Gbogbo ọ̀nà tí ayé dí mọ́ ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, Olúwa lànà àbáyọ yẹn. Olúwa lànà àbáyọ yẹn. Gbé ayé wọn lékè. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pé orúkọ Olúwa, jẹ́ kí n rí ìyanu tèmi náà. Ó ní kò mọ́ ṣe oògùn. Oògùn bad, kò sí nǹkan tó bad, ewé lásán ni. Sókè, ewé lásán ni. But orúkọ wọn pè sí, that's the problem. Tí èèyàn lọ síta tó mú ewé tó mú medicine, gbogbo tí èèyàn lò ewé náà ni. I agree with that, but àwọn kan go beyond it. Wọ́n kànjọ́ òun náà tẹríba fún òun tán fààyè gbà. That's the èyí tí mo ti ní issue nìyẹn o. Orúkọ wo ni? Orúkọ wo ni? Orúkọ wo la pè sí? Orúkọ wo la ní kó jẹ́ fún? Ó ní kò sí orúkọ tá a fi fún ni lábẹ́ ọ̀run for man can be saved except to the name of Jesus Christ. That is your own idea. Pé ṣé Jésù nìkan ló lè gbà yàn ni? Yóò ní ohun tọrọ Ọlọ́run sọ ni, and there is no other way. Àwọn yòókù máa lọ sọ́nà àpáàdé, òun sympathize lásán ni. Òun Bíbélì sọ, there is nothing can change that. Ṣé gbogbo àwọn tó wà mọ́ Ọlọ́run yìí, àwọn tó jẹ́ kí ṣé gbogbo wọn á lọ sọ́nà àpáàdé? Ọlọ́run lẹ́ ń bá dì, kò ń ṣèyàn. It's not man. A sọ ẹni tí a sọ wọ́n síbẹ̀. Ọlọ́run rẹ̀ kò ń ṣèyàn. You are thinking, you are reasoning like a man. Ọlọ́run ò kì í ṣèyàn. Gbogbo àwọn èèyàn yẹn, àwọn tó máa gbà á gbà, àwọn tó bá sì gbàgbọ́ náà ni. Bẹ́ẹ̀ ni, àwọn tó bá gbà tó sì gbàgbọ́ náà ni. You are just sympathize for nothing. Kò change nada, kò change nothing. Gbogbo àwọn yẹn á lọ sọ́nà àpáàdì, gbogbo àwọn èrò tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. That's why you need to tell them, you need to preach and let them know. Yes, there's no name that has been given to man for us to be saved except through him. Orúkọ náà kó gbọ́ lónìí. Let that name deliver you today. Let that name rescue you today. Orúkọ yẹn kó gbà ọ́ lónìí. Orúkọ yẹn kó gbà ọ́. Orúkọ yẹn kó gba ayé rẹ. Let that name rescue you. Orúkọ yẹn kó tú ọ sílẹ̀. Orúkọ yẹn kó tú ọ sílẹ̀. Orúkọ yẹn kó gba ayé rẹ. Ẹ pé orúkọ Jésù.
Ó ní kí n má ṣoògùn. Ó ní kí n má ṣẹ̀ṣó. Ó ní kí n má jalè. Ó ní ìwọ ni kí n gbẹ́kẹ̀lé. Ẹ pe orúkọ Ọlọ́run gbà mí lónìí. Orúkọ Olúwa tú mi sílẹ̀. Orúkọ Olúwa já mi nídè. Orúkọ Olúwa gbà mí. Ẹ pe orúkọ Jésù. Orúkọ Olúwa tú mi sílẹ̀. Orúkọ Olúwa já ìdè mi. Orúkọ Olúwa gbà mí. Ẹ pe orúkọ Jésù sẹ́. Orúkọ Olúwa kó tú ọ sílẹ̀. Orúkọ Olúwa kó tú ọ sílẹ̀. Orúkọ Olúwa kó já mi nídè. Orúkọ yẹn gbà mí. Orúkọ Jésù gbà mí. Somebody pray. Orúkọ Jésù gbà mí. Somebody pray dáadáa láti inú ọkàn rẹ. Orúkọ Jésù gbà mí lọ́wọ́ àìsàn yìí. Orúkọ Jésù gbà mí lọ́wọ́ ogun òfò yìí pé kí n mọ̀ fòkú ni. Àì àì máa sàrà. Orúkọ Olúwa tú àwọn èèyàn sílẹ̀ ní orúkọ Jésù. Orúkọ Olúwa kó gbà yín. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá. Orúkọ Olúwa kó tú yín sílẹ̀. Let the name of Jehovah God deliver you. Orúkọ Olúwa kó tú yín sílẹ̀. Orúkọ Olúwa kó dìde fún ìgbèjà yín. Kó já gbogbo èdè. Kó bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Orúkọ Olúwa kó tú yín sílẹ̀. Orúkọ Olúwa kó tú yín sílẹ̀. Orúkọ Olúwa kó gbé yín lékè. Orúkọ Olúwa kó mú yín borí. Ogun náà ò ní borí ayé yín. Ogun náà ò ní borí ayé yín. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ kó ònú ìgbèkùn ọ̀tá. Ẹ kó lọ́wọ́ Sátánì. Be free from the battle. Be free from the struggle. Ogun yẹn kó ṣẹ. Ọ̀nà àbáyọ yín kó là. Ìrì ayé yín kó gbé wá fún yín. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. In the name of Jesus, receive it. Ẹ gbà your blessing, your glory. Ìyanu kó ṣẹlẹ̀. Ojú ò ní tì yín. Gbogbo bí bá ti dó àwọn dóde ìtìjú yín láyé kẹfílẹ̀ àwọn dóde ojú bá ti kẹ́yìn ni. Lórúkọ Jésù wọn ní rí. Ibi táyé sọ pé àwọn ti fẹ́ gbọ́ ẹkún wa láyé, lórúkọ Jésù wọn ní gbọ́. Gbogbo táyé sọ pé àwọn fẹ́ gbọ́nú ayé rẹ kó yóò ṣẹlẹ̀ sí ọ. Ètò wa lòdì sí ògo, lórúkọ Jésù kò ní rí bẹ́ẹ̀. Ojú ò ní tì, ò ní sunkún lórí ọmọ. Ọmọ rẹ kankan ò ní sọnù. Ìdánwò ayé ò ní bá ọ. Olúwa yí dànù. Olúwa yí gbogbo ìdánwò òkùnkùn. Olúwa yí dànù. Gbogbo ìdánwò àwọn ẹni tí Olúwa yí dànù. Ọwọ́ Olúwa kàn ọ́. Ọwọ́ agbára Ọlọ́run gbé ọ dìde. Ò ní sọ. Ò ní mọ ìbànújẹ́. Ìkàtà àyàwó tó fẹ́ gbaṣọ lára rẹ. Ní orúkọ Jésù, gbogbo agbára kágbára tó lòun fẹ́ gbaṣọ. Ní orúkọ Jésù, gbogbo agbára tó lòun fẹ́ já ọ sí ìhòhò, that want to naked your life. Ní orúkọ Jésù, ọ̀run yí dànù. Ọ̀run yí dànù. Ó ṣàṣeyọrí lórúkọ Jésù. Àṣeyìkú lọ́rọ́wọ́ yọ ní orúkọ Jésù, lọ́rí ọwọ́ yọ. Mo pa ayé rẹ láṣẹ ni. I command your life. Ìkàpá yé kàpá by the authority of the Lord. Nípa agbára májẹ̀mú yìí, àpáta yìí kàkà nípa àpáta ayérayé yìí lè bẹ̀rù sàtẹ́yà. Ayé rẹ kó dìde níbi táyé fi sí, ó yá kó mẹ́ ní orúkọ Jésù. Ayé ọmọ rẹ kó mẹ́ níbi tí ò gbé ọ, níbi tí ò tẹ́ ọ lọ́rùn. Where you are ní kàpáyàkà, because you are sons and the daughter of the Most High God. Torí pé a ti fi ẹ̀jẹ̀ rà ọ́ nípa agbára ẹ̀jẹ̀ Jésù, ó yá kó mẹ́. Ó dá yín ní kò ṣẹlẹ̀ èyí tí ó bà ọ̀run jẹ́, èyí tí ó mú ọ sọ fún ọ̀run yí dànù. Olúwa ràn ọ́ lọ́wọ́. Olúwa gbé ọ níjà. Olúwa bò ọ́ láṣìírí. Ojú ò ní tì yín. Àdúrà kó gbà. Ọlọ́run tí máa ń gbọ́ àdúrà. Báwo yẹn ṣe máa ń gbọ́ kádùá ń gbà? Kádùá ò bá gbà fẹ́ ní yóò lè mọ̀. Báwo lè ṣe máa kádùá máa ń gbà? Àgbà kádùá bá gbà nìyẹn mọ̀ kádùá ń gbà. Ẹgbẹ́ àdúrà máa ń gbà, àdúrà máa ń gbà. Ẹ̀ báwo la ṣe fẹ́ mọ̀ kádùá ń gbà? Àgbà tó bá gbà náà làwọn kó gbà. Báwo la ṣe fẹ́ mọ̀? Ẹ̀ka ẹ̀ka ṣáà gbàgbọ́ ẹ máa lọ bẹ́ẹ̀. No, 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 lọ bẹ́ẹ̀. Kó gbà ní àdúrà yìí kó gbà. Lórúkọ Jésù, àdúrà yìí kó gbà. Ọlọ́run tó lóun ó gbọ́ àdúrà, ó ní ẹ ké pè mí, èmi ó dáhùn. Ó tún went further, and I will show you the mighty things tẹ́ ẹ mà. Ohun alágbára táwọn èèyàn fẹ́ mà lórí ọmọ, ohun alágbára táwọn èèyàn fẹ́ mà lórí iṣẹ́, ohun alágbára tó lè tú ìdè tí ń jáde èèyàn fẹ́ mà. Mo fẹ́ kí àwọn èèyàn kó mà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ó yá fi hàn, reveal it to God ní orúkọ Jésù. Olúwa kó bá yín pàdé, inú yín kó dùn, kí ọkàn yín kó balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ó gbàdúrà fẹ́ni tó ń jẹ́ Pọ̀jù. Mo rí orúkọ yín lẹ́ẹ̀kan. Mo kó there's one other name before you, but Pọ̀jù, Pọ̀jù. Agbára àjíǹde kó gbé ọ dìde. Orí ọ̀fẹ́ Jésù kó jọba nú ayé yín. Ayé ò ní tì yín dànù. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó bá yín gbé. Ayé ò ní tì yín kúrò. Ayé ò ní tì yín kúrò. Orí ọ̀fẹ́ Jésù Ṣáìdàbà ó bá ayé yín gbé. Ẹ lọ rà àánú, ẹ lọ rà àánú, ẹ lọ rà àánú, ẹ lọ rà àánú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run kò yọ omi ẹtí mọ́. Agbára jíǹde wọnú mi lọ. Omi ẹ̀ kó mú ìwòsàn wá lórúkọ Jésù. Gbogbo tí ń ṣe àìsàn náà, àgọ́ ara ẹ̀sìn, gbogbo ẹsẹ̀ ríro, ara ríro, lórúkọ Jésù kó jáde. Ọfà òkùnkùn lójú àlá, lójú oorun, èyí mú tí wàá yọ àgọ́ ara yẹn lẹ́nu, lórúkọ Jésù, jáde. Ẹ gba ìwòsàn. You are healed, you are delivered. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run wọnú omi ẹ lọ. Omi ẹ kó mú ìwòsàn fún yín o. Bẹ́ẹ̀ la rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Jẹ́ ká ní ìgbàgbọ́ pé àdúrà ti gbà. Ohun tẹ́ ẹ̀ fẹ́ yẹn, Ọlọ́run yóò fún ọ. Ó sì rí pé òun ó ṣe é. Ìgbàgbọ́ tún ní kí ẹ bá gbàdúrà tán bí ó ní pé kí ẹ gbàgbọ́. When you pray, believe you have received. Ó ní yóò sì rí bẹ́ẹ̀. Ohun tó sọ nìyẹn. Báwo ló ṣe máa ṣe? Kò sí ìgbà tó kàn mí o. Ọ̀nà wo ló fẹ́ gbígbà? That's not my business. Ó ní kí n sọ fún òun ni. Ó ní kí n sì múlé òun lọ́wọ́. Ohun tó sọ fún wa nìyẹn. Báwo mo ṣe fẹ́ ṣe báyìí? Wọ́n náà kì í ṣe mọ́. Kò sí ìgbà tó kàn mí. Mo ti gbàgbọ́. Àná ọ̀rọ̀ rẹ̀ sì dá mi lójú. You believe him and leave him, and he will do it in your life. Àdúrà yóò gbà, ojú òní tì í. Ọwọ́ ìyanu yóò ṣẹlẹ̀ ní ayé in Jesus' name. Ẹ ká sọ̀rọ̀ pé àdúrà tẹ̀síwájú ní Monday. And also our program ahead of us. We have the flyer now for the London program by God's grace that is going to happen. So if you're in London, it's going to be around Betting area, Betting, where we have been using before, around that area. And it's going to be Saturday, first Saturday of next month, first Sunday in the evening, and also by Monday. The program is in the evening, starting by 7, and just 2 hours program. So you have limited time there. So you need to come on time. Mo ṣì ń bọ̀, mo ṣì ń bọ̀, ó ti lè parí apá apá. And also by God's grace, when we get there, we more. And also we are still working on France and Ireland, and also August in Nigeria, no, September in Nigeria, and also Chicago. If you're in Chicago, we are still working on that. And also, which one is it? New Jersey. Okay. And also, if you're in Houston, okay, let me put Houston to you. So if somebody is in Houston, also there's also, let us know. And what you have to do is just call me and say we are in Houston, so we get a group. What am I saying? We're doing this, you know, or the while there's no, the reason is that just to know, like, ẹ̀yin lẹ wà ńbẹ̀, èmi ò wà ńbẹ̀. So ẹ̀yin mo fẹ́ wá bá ńbẹ̀. So I need to work with your time and the date, so I just am mumbo, you know, so just I work with you just to look at the time. Okay, àkókò báyìí, this how is going to be. That's the purpose of you. We getting together just to plan it up because you know, bí kí aago kékeré má bẹ̀rù ni. So we can able to plan. And I told you why what has to be. Bá a ṣe kọ́ fẹ́ bẹ̀rẹ̀, it has to be two. What I mean by two, èèyàn méjì. That's why I said èèyàn méjì. Ohun tí Bíbélì sọ níbi tí èèyàn méjì bá wà. So we start with the word of God like that. Èèyàn méjì. So if you're two in the city or in any country, don't worry. Go by anywhere. I told you it's okay with me. So far there's grace for you to go. I'll go, no problem. I have no issue with that. So if your life is a testimony, ayé ẹnìkan, it can be a testimony to others. That we don't that's let's leave that for God. So èèyàn méjì, just two, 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 and I see the hand of the Lord will rest on you. So that's the purpose of saying this come. It's not like that's the purpose, just to plan, because if I'm coming there to you, make holiday, so we plan together. Oh, àkókò báyìí la máa wà lára ndo, àkókò báyìí ni o. Okay, this is the venue, and let us know. No problem about that. I know the Lord God will do great things in your life. Ayé rẹ yóò ní èso rere. Ojú ò ní tì ọ́. Ojú àdúrà ò ní tì ọ́. Ojú àdúrà ò ní tì ọ́. Àdúrà yóò jẹ́ fún yín. Àdúrà yóò gbà fún yín. Ọlọ́run yóò mú ọwọ́ olóore fún ọ, yóò mú ọwọ́ olóore sínú ayé rẹ. Ọlọ́run yóò mú ọwọ́ olóore sínú ayé rẹ.
The hand of helpers. Ọlọ́run yóò mú ọwọ́ olóore sínú ayé rẹ. Ọlọ́run yóò mú ọwọ́ olóore sínú ọ̀nà rẹ. Ojú rẹ yóò rí o. Bẹ́ẹ̀ ni etí rẹ yóò sì gbọ́. Bẹ́ẹ̀ ni ìlérí Ọlọ́run yóò sì ṣẹ nínú ayé rẹ. Àkókò ti dé fún ògo rẹ. Yóò tàn, ayé yóò sì rí. Ọlọ́run yóò sì nu omijé rẹ gbogbo nù. Oore ọ̀fẹ́ yóò sì dájú fún ọ. Bẹ́ẹ̀ ni yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Thank you for being here. God bless you. Bye bye. See you and go to church and give your service to God. Bye bye.